Ẹ káàsán gbogbo ọmọ kóòtù oòjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Bùwọ́ omi là á máa gbọ́ nínú ilé yà ní gbọ́ bùwọ́ àgbo o. Ara ò ní ní wá o. Àwọn baálé wa ti jáde látàárọ̀. Àwọn ìyáálé wa ti jáde látàárọ̀, wọ́n wá jíjẹ mímu lọ, wọn ò ní fòkú wọn ránṣẹ́ lé o. Ẹ ní dárí padà bókú ọmọ ńlé, ẹ ní dárí padà bókú ọkọ ńlé, ẹ ní dárí padà bókú aya ńlé. Ìyáálé ilé, ìbáálé ilé, ẹ wá wá nǹkan kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká fẹnu mẹ́nu, ẹ jẹ́ á fètè métè, ẹ jẹ́ á sẹnu kẹ́mú, ẹ jẹ́ á kẹ́kọ̀ọ́ lára dúkìá Ọlọ́run yìí. Àrùn nípa mímọ́ra kí n pa ọ́. Ẹ gbọ́, àrùn ó nípa mímọ́ra kí n pa ọ́. Tú mi láṣìírí kí n fi ọ́ sílẹ̀. Àwọn Yorùbá gidi wọ́n ti mọ̀ tó mọ̀ òwe tí mo pa yìí. Tí nǹkan kan bá ń ṣe ni ta bá bò mọ́ra, èèyàn ó kúkú àìmọ̀dí. Àmọ́ tí nǹkan bá ń ṣe ni ta bá ké gbàjarè síta, báyé tí ń sọ pé já lọ́wọ́ ọ̀tún, wọ́n á máa pé já lọ́wọ́ òsì. Ìtumọ̀ rẹ̀ ni pé wọ́n ó júwe ewé oríṣiríṣi fún èèyàn. Ọlọ́run ó sì là èèyàn kúrò lọ́wọ́ àrùn tí fi kú òjijì pani. Ẹ wo ewé yìí. Àwọn Yorùbá máa pè é ní ewé kòdélẹ̀ yìí rí. Kòdélẹ̀ yìí rí. Orúkọ tí wọ́n sábà máa pè é jù nù. Àwọn ẹlòmíì tí a máa pè é ní yúnyún, ewé yúnyún. Ṣùgbọ́n orúkọ tó gbajúmọ̀ jù òun ni kòdélẹ̀ yìí rí. Kábíyèsí Ọlọ́run ọba àrà. Ṣé rí ewé yìí? Ẹ mú kẹ́ já, ẹ sàn án nù dáadáa. Ẹ wá lọ̀, ẹ lọ̀, ẹ lọ̀, ẹ lọ̀. Ẹ jẹ́ kó kúnná. Ẹ fi òrí ko. Ẹ wá wá káńfọ̀ rogodo, káńfọ̀ rogodo. Ẹ lè wá bí mẹ́rin, ẹ lè wá bí márùn-ún, ẹ lọ̀ papọ̀ mọ́. Ẹ pò ó pọ̀ papọ̀ mọ́ òrí, ẹ kó sínú ike kan. Gbogbo ẹ̀yin dírẹ́fà, ẹ̀yin tẹ́ ẹ máa ṣiṣẹ́ àgbẹ̀ tó jẹ́ pé iṣẹ́ yín jẹ mọ́ ẹ̀yìn. Ó dáa fún ẹni tẹ́yìn bá máa dà láàmú tàbí ara ríro lápapọ̀. Ń ṣiṣẹ́ ara ríro. Ṣáwọn tí ẹ̀yìn bá ń dùn nìkan ní lò ni? Rárá. Àwọn tó bí wa jẹ́ ó yé wa wípé kódà tí obìnrin bá wà nínú oyún, láti pé oyún tí ń wọ oṣù karùn-ún kó máa fi wọ́ra. Kò ní jẹ́ kó lè ní akúrẹ̀tẹ̀. Akúrẹ̀tẹ̀ ni pé kó kéegun rẹ̀ ó máa fẹ́ dá pé kó máa kọ́lẹ̀ àti fẹ́ ṣe nǹkan. Ara rẹ̀ ó máa yá kán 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 láti lè máa ṣe nǹkan. Kò ní máa rẹ̀ ẹ́. Ẹ̀yìn ò ní fi bẹ́ẹ̀, ẹ mọ̀ pé ọmọ máa ń jókòó sẹ́yìn ni. Ẹ̀yìn ní sábà máa da àwọn aláboyún, sábà máa dà wọ́n láàmú jù. Ẹni kó máa fi wọ́ ẹ̀yìn àti gbogbo ara dáadáa, kó sì máa wọ́nú. Á bí ewé ṣe bọ́ lára igi tí ènìgí lára gbogbo ẹ̀yin aláboyún. Pọ́rọ́ báyìí, lẹ́ẹ̀ bí àbíyè o, agbára Elédùà. Abẹ́yìn tí ẹ máa ń ṣiṣẹ́ lọ látàárọ̀, bóyá sí ọ́fíìsì, ó ti wọ mọ́tò wọ mọ́tò ti rẹ̀ ọ́. Èèyàn wẹ̀ lálẹ́, èèyàn fi wọ́ gbogbo ara. Ó bá jí láàárọ̀ ọjọ́ kejì báyìí, kébé báyìí ló dìde. Àwọn ewé tí ń ṣe irú iṣẹ́ báyìí pọ̀, àwọn egbò tí ń ṣe irú iṣẹ́ báyìí wọ́n pọ̀ lọ jantirẹrẹ, àìmọye ẹ̀ láti sọ. Máì tí ì lọ tún wá gbọ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé ewé yìí tẹ́ ẹ bá já, tẹ́ fọ̀ ọ́ nù dáadáa. Ẹ lọ wá ìtọ̀ ràkúnmí, ìtọ̀ ràkúnmí, ẹ fi gbó. Tẹ́ bá ti wá gbó tán, ẹ rọ́ sínú ike kan.
Ẹ máa fi mu ògì gbígbóná. Tí èèyàn bá ń lò ìdènà àrùn stroke ni o. Kì í jẹ́ kí stroke ó ráyè lọ́dọ̀ ẹni. Èmi ò tí dàgbà, kò yẹ kí n tí máa lò. Àrùn ó sọ pé òun ń bọ̀ wá ńjọ́ kan fún èèyàn, Ọlọ́run má fàrùn sí wa o. Àwọn tí àrùn yìí ń dà láàmú, Ọlọ́run bá wa dáwọ́ lé wọn. Kò sẹ́ni tí ó lè mú, Ọlọ́run má dẹ àrùn sí wa ni. Ẹni tí stroke ń bá jà gan, ẹ ṣe é fún, ẹni kó máa lò ó. Ọlọ́run yóò sì fara dè é. Ẹ gbọ́, tí àwọn àgbàlagbà bá wá ewé yìí, ọ̀nà kẹta mo tún fẹ́ júwe o. Ewé yìí, egbò ẹ̀gbẹ̀sì, egbò igi ẹ̀gbẹ̀sì, èèyàn kó sínú ike kan. Inú ike tá a bá kó sí yìí, ẹ wá wá ewé yìí, ẹ kó lé lórí. Ìtọ̀ màlúù, ìtọ̀ ràkúnmí, ẹ dà lé lórí, ẹ wá fi rẹ́, ẹ fi í lẹ̀ síbẹ̀. A ní rógun ìdágìrì o. Wọ́n bá sọ pé nǹkan kọlù èèyàn gbà, a sì mọ̀ bí tí ń ṣe, kódà kò tí ẹ lè, ara rẹ̀ ò lè ṣe dáadáa mọ́ ni o, kò yé wa o. Ọlọ́run má fi àrùn ìdágìrì sí wa. Ẹ bá po kókó gbóná, kókó, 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 ẹ bù sórí kókó yìí. Ògì tẹ́ ti pò tó dàbí kókó. Kókó léyìí tó bá sàn, ẹ bù papọ̀ mọ́ kókó yìí. Ẹnikẹ́ni yẹn ó gbé mu, kó gbé mu, kó gbé mu. Ní agbára Ọlọ́run, ara rẹ̀ ó padà o. Ara rẹ̀ ó padà. Kì í jẹ́ kí àrùn ìdágìrì kó mú ni. Ara ewé yìí náà lọ́lọ́run tọ́jú gbogbo agbára yìí sí. Ìwọ tó ò bá mọ̀, òun ló mọ̀, súnmọ́ àwọn tó bá mọ̀ kó kẹ́kọ̀ọ́ bẹ̀. Oríṣiríṣi lóògùn. Òògùn túpo sí ń bẹ, òògùn tújẹ̀ sí ń bẹ, òògùn ta oyin sí ń bẹ. Ẹlòmíì fẹ́ fi tí rẹ̀ gbọ́ ewé, kì í fẹ́ fi tí rẹ̀ gbọ́ egbò. Ìwọ lọ́gọ. Additive drugs tó ń lò, tó má mọ̀ bí wọ́n ti ń ṣe é ni ó fọwọ́ bojú. Gbìyànjú kó mọ̀ nípa dúkìá Ọlọ́run yìí. Gbìyànjú rẹ̀. Ò ní máa náwó dìndìnrìn kí mọ́. Ìdílé tí wọ́n ti bí ẹlòmíì, wọ́n máa gbẹ́ ewé jìmí. Ọmọ ọlá ewé kìíní kankankan. Tó bá lọ wo ìpìlẹ̀ wọn, àwọn bàbá tó bí wọn, wọ́n fi ewé ṣèwòsàn láàárọ̀ ọjọ́. Ṣùgbọ́n gbogbo ẹni ayé bá ti bá ewé lọ́wọ́ rẹ̀, babaláwo. Babaláwo kọ́ ló lè ewé o. Babaláwo kọ́ ló lè gbò, dúkìá Ọlọ́run ni o. Máńgòrò tá ń jẹ, ó jù wá lọ, aba aláyé ni o. Ọlọ́run ló aba aláyé àdáyébá ni. Pọ̀pọ́ tí í ṣe ìbẹ́pẹ tá ń jẹ, aba aláyé ni. Ọlọ́run ló ní. Kẹ́kọ̀ọ́ rẹ̀. Ọ̀tọ̀ ní òògùn ká gbé sìgìdì kalẹ̀ ká máa ta epo sí. Àwọn èèyàn ọ̀tọ̀. Ká sì gbé, ká já ewé àtegbò kí wọ́n sọ pé kéèyàn fepo lò ọ̀tọ̀ tún ni, kò papọ̀ mọ́ra wọn. Òògùn ìwòsàn, òun gangan lòògùn. Òògùn ìwòsàn lòògùn. Tí àlàáfíà bá ń bẹ lára ẹni, ohun gbogbo lèèyàn máa rí ṣe o. Àmọ́ tí ó bá sí àlàáfíà, bó bá lówó, owó rẹ̀ ò lè ṣe nǹkan kan o. Ọlọ́run má gba àlàáfíà lára wa, má fi san ara wa dì wá. Gbogbo ẹni tí àlàáfíà kù díẹ̀ káàkún, Ọlọ́run dákun bá wa dáwọ́lé wọn. Nínú omi ara ni, nínú ẹ̀jẹ̀ ara ni, gbogbo bí yòówù tara tí ń ní kálukú, Ọlọ́run bá bomi ìtùnú sí i. Kálukú gbogbo ayé, ẹ jẹ́ ká lọ wá mọ̀ nípa ìwòsàn. Ìwòsàn ṣe kókó. Ọlọ́run kó fara dẹ̀ wá, má fara ni wá. Bó o ṣe tán tó ṣe, máa kọ sílẹ̀. Yóò wúlò fún ọ lọ́jọ́ iwájú. Yóò ṣe kí ni mo pè é fún ọ? Yóò wúlò fún ọ lọ́jọ́ iwájú. Àwọn ọmọ rẹ ò ní gbé ọ ṣépè. Bẹ́ẹ̀ ni. Ọba rí bàbá kan tí ń já ewé kan, súnmọ́ wọn. Má torí pé ọba jẹ́ pásítọ̀. Orí babaláwo kan ń já ewé kan, bàbá ẹ káàárọ̀ sà. Ẹ kọ́ èmi náà. Ó lè jẹun tó ní ìdí ni, wọ́n sì ṣàlàyé ẹ̀ fún ọ pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Ọ̀tán, ọ̀tán. Ó di tiẹ̀ nìyẹn. Tó bá sì rẹ́ ẹnìkan tó mú ewé kan lọ́wọ́ àbí egbò kan lọ́wọ́, dùn nínú, bàbá ẹ gba kíní yìí. Mo fẹ́ kí ẹ ṣàlàyé kíní yìí fún mi. Ah! Ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, àǹfààní tiẹ̀ ni. Ẹ rẹ́ lómi, onígbéraga ni. Ọba ti rẹ́ ẹnìkan tó jáwé kíní kan lọ́wọ́. Ẹ, ewé rẹ́rìn kò mí kọ́ yẹn. A máa fi ṣe kíní, a máa fi ṣe kíní. Òun ni wọ́n máa proud bíi pé ọmọ nǹkan sẹ́nu ẹ kẹ́mú, ẹni ọmọ yìí ọmọ yìí. Ń tó ọmọ lọ́mọ, ọmọ míì, ọmọ tọwọ́ ẹlòmíì. Èèyàn á máa kẹ́kọ̀ọ́ kún ẹ̀kọ́ ni, a máa kẹ́kọ̀ọ́ kún ẹ̀kọ́ ni. A fi ráyé lò. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run kò dúró tì wá, Ọlọ́run máa fi ìyà jẹ wá o. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ mú nọ́mbà yìí, ẹ mú ọ́dọ̀. +2348032983298, +2348032983298. Ẹ jẹ́ n fún yín ní same nọ́mbà mi, +2348089038658. Ẹ jẹ́ n fún yín ní Glo nọ́mbà mi, +234705465. Oh, ẹ má bínú, mo ṣe mistake. +2347059780034. Aha. Ẹ mọ̀ pé bí nọ́mbà bá pọ̀, èèyàn ni wá, èèyàn máa gbàgbé nǹkan díẹ̀díẹ̀, so òun nù. Lẹ́ẹ̀kan sí, +2347059780034. Àwọn nọ́mbà tó ti pẹ́ ni. Tà fi ilẹ̀ fáwọn èèyàn, àǹfààní lélẹ́yìí, ẹ mú ọ́dọ̀. Ẹ jẹ́ n fún yín nọ́mbà orílẹ̀-èdè Benin, +2290154651928. Nọ́mbà Benin yẹn wọ́n ti fi méjì kún. So ti yé yín, kí n tún tún kà kẹ́ gbọ́. +2290154651928. Nọ́mbà orílẹ̀-èdè Côte d'Ivoire òun ní sàlẹ̀, a lè kó gbogbo ẹrù sórí tán. So bó ṣe jẹ́ nù, ká má bàa máa ṣe mistake gbogbo ẹ̀. Ẹ̀yin èèyàn mi lórílẹ̀-èdè Benin, ẹ fún mi ní ọ̀sẹ̀ kan sí, á pàdé ara wa lórílẹ̀-èdè Benin. Láti bẹ̀, màá gba bẹ̀ cross lọ sí Côte d'Ivoire. Ẹ̀yin èèyàn mi ń bo ni màá dé sí ní Côte d'Ivoire, ní Sódèsì Makasi, Àbòbò. Gbogbo ẹ̀yin tí ẹ ní ètò yín láti gbà lọ́wọ́ mi ní Sódèsì Makasi ní Côte d'Ivoire, ẹ wá gbà ó. Tàbí ẹ̀yin tí ẹ̀ ń gba ìtọ́jú lọ́wọ́, kẹ́ yọjú, kẹ́ yọjú sí wa láti wá give complete. Á dára fún wa o. Bákan náà, ẹ̀yin tí ẹ̀ ń béèrè fún iṣẹ́ ìparí ọdún gẹ́gẹ́ bí mo ti ń ṣàlàyé fún wa. Ètò tí ń lọ lọ́wọ́ lórí ẹ̀, ẹ sì bá a nílẹ̀ tí n bá ti dé orílẹ̀-èdè Benin. Kò fẹ́ pọ̀ rárá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti gbà ní Nàìjíríà iṣẹ́ ìparí ọdún láwọn tó ti sanwó, àwọn ti gbà rẹpẹtẹ. Èyí tó ti dé ìlú òyìnbó gan káàkiri rẹpẹtẹ ni. Ìwọ tó bá bẹ̀ wá níṣẹ́, tó bá lọ fẹ́ fi DHL gbé, ìwọ ló sanwó DHL o, kì í ṣàwà láàbọ̀ san o. Ìwọ ló san o. Báyìí pé mọ́tò lọ fẹ́ fi gbé, ìwọ ló sanwó tí mọ́tò fi bọ́ gbé o. Kò sì jẹ́ kálà kò yẹra wọn o. Kò sì jẹ́ nìyẹn. Tiwa lọ́lọ́run ó ṣe, kò ní ṣe tọ́ta wa. Tẹ́nìkan bá ní òun ni Lukman Ayédáre, ẹ pè é ní fídíò kẹ́ rójú rẹ̀ dáadáa báyìí. Ẹ bẹ́ rí mi? Ṣé bẹ́ rí mi? Èmi kọlà o. Èmi kọlà o. Ẹ̀hẹ́n. Ẹ má jẹ́ ó gbé fọ́tò mi sí o. Ẹ ní fídíò gangan, òun lẹ̀yin fẹ́ rí. Tá a bá ti jọra wa, tó bá ní ọmọ ọṣẹ́ wọn kan ní, ẹ má dà á lóhùn o. Ìran nìkan kan ń ṣẹ́ o. Torí àwọn èèyàn ń lo orúkọ mi o. Bàbá ọgbọ́n ó sì ti pọ̀ lórí social media. Títí wa yìí, orúkọ tó ti wà tipẹ́tipẹ́ ni. Tó ti yé yín dáadáa báyìí nísìnyí. Àhá. Bákan náà, bẹ́ẹ̀ nìkan bá sọ yìí pé Bọ́yẹ wà nínú gúrùpù, ẹnìkan bá sọ wípé bàbá ọgbọ́n láwọn fẹ́ ṣèpàdé kan bí kan, ẹ jẹ́ ká pàdé, ìran nìkan nípàdé kankan o. Tàbí wọ́n bá sẹ́ndì nọ́mbà mẹ́fà kan sí yín pé kẹ́ ẹ tẹ̀ ẹ́, ẹ má tẹ̀ ẹ́ o. Àwọn tí wọ́n háàkì WhatsApp àwọn èèyàn ní o, ẹ má dá wọn lóhùn o. Gbogbo ẹni tí bá ti ń kọ́ọ̀lù yín, bọ́yẹ wà nínú gúrùpù ní pé bàbá ọgbọ́n ní, ẹ má dá wọn lóhùn o. Ìran nìkan kan o, ìran ẹnìkan kan o. Àhá, bó ṣe jẹ́ nìyẹn. Tí n bá ṣiṣẹ́ kalẹ̀, tí n bá ní ẹ gbà fúnra mi ní júwe pé nọ́mbà tí n bá fún ọ yìí, wọ́n tó bá ti níṣẹ́ lọ́dọ̀ mi, n lè sọ fún ọ pé kó lọ bá lágbájá kankan o. Ẹni tí n bá fà kalẹ̀, ẹ má dá a lóhùn o. Ẹ má dá a lóhùn o. Wọ́n tó bá fẹ́ join private group láti Nàìjíríà lọ, 10,000 ló fi wọ̀bẹ̀ láti kẹ́kọ̀ọ́ nípa ìwé àtìgbò àti ìbéèrè nípa ìtumọ̀ àlá ẹni lọ́fẹ̀ẹ́. 10,000 ló fi wọlé síbẹ̀. Ó sì máa san 10,000 monthly tágbára rẹ̀ bá ka. Láti orílẹ̀-èdè Benin lọ, sẹ́mi ni tágbára rẹ̀ bá ka. O ò lè sanwó yìí, ẹ ti fi sẹ́kàn lẹ̀, ẹ júwe pé bákan, má béèrè lọ́wọ́ mi ní dán lóhùn o. Wèrè kọ́ làwọn tó wà níbẹ̀ tí wọ́n ń sanwó o. Kò sì jẹ́ nìyẹn. Tó o bá ti lè sanwó débi pọ́ wọ̀bẹ̀, rárá mú ìbéèrè rẹ kó jù sápò tàbí kó jù sẹ́nu rẹ kó fẹnu rún kó mú mi sí. Kò sì jẹ́ ní wà. Tó ọdún bọ̀ o, Ọlọ́run jẹ́ àsọdún ẹ̀ o. Ọlọ́run, òjò kì í balẹ̀ kó tà sí ilẹ̀, olórí ẹnì kọ̀ọ̀kan wa kò ní tà sí wa, á dára fún wa o. Tó wà lọ́lọ́run ó ṣe tó. Ilẹ̀ ọjọ́ òní ti ń sú lọ náà wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn. Rò pa wà ní ọwọ́ ìrọ̀lẹ́ báyìí nísìnyí. Tó Ọlọ́run, kò sí ìgbà tí àánú Ọlọ́run ò lè wẹ́ darí. Òjò kẹ́, òjò àánú tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, Ọlọ́run rọ̀ lẹ́nì kọ̀ọ̀kan wa lórí. Á dára fún wa o. Ire o, ire kàbìtì.